Ẹ jẹ́ kíra wa kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Akandọ́rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Ajáwó àrò ní mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a lára dé, tá a légbòdé, tá a ta ẹ̀kàn dé. Àánú Olódùmarè yóò wá wa rí, iṣẹ́ ìṣe wa ò ní díbàjẹ́, gbogbo àdáwọ́lé wa ní ọmọ yọrí sí rere, àní gbèsè àní gbégbìn láṣẹ Èdùmàrè. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo ẹ̀yin ìṣọwọ́ káràkátà, gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, lágbára Ọlọ́run irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín, ẹ mọ̀ tàtàjèrè láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, lágbára Ọlọ́run ẹ̀ nígbà lẹ́tà àdádúró o, ọwọ́ yín báyìí lẹ́ẹ̀fi gbẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín ò ní wá báyìí nínú sàárè láṣẹ Èdùmàrè. Ẹ̀mí tọ́sẹ́gùn sí tó ní jẹ ọbẹ̀ rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ní gba ẹ̀tọ́ yín nínú àìsàn, ẹ ní fi ro oògùn, ẹ fi jẹun tó dáa fọjọ́ alẹ́ yín ni, because ẹ ti ṣiṣẹ́, dandan ní kẹ́ ẹ jèrè ẹ̀ láṣẹ Èdùmàrè. Wàhálà kàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Kí ló gbé mi wá gangan? Ẹ̀rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí à ń sọ̀rọ̀ nípa Pásítọ̀ Jeremiah Fùfẹ́yìn, bàbá tí ń ta miracle soap, tí ń ta miracle water, tí ń ta miracle Jordan water àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táwọn èèyàn dẹ̀ ń patronize ẹ̀ dáadáa, tí wọ́n ń rà kẹ̀tíkẹ̀tí. And again, n tó mọ̀rọ̀ ẹ̀ wá sí gbangba nígbà tó sọ wípé àjọ NAFDAC fi àṣẹ fòǹtẹ̀ lu àwọn product òun. Lo and behold, aláǹfààní àti sọ wípé NAFDAC ti respond, wọ́n dẹ̀ ti bombard, wọ́n ti invite ẹ̀kọ́ down, but at least wọ́n ti padà attend sí wọn. And again, nílé iṣẹ́ tí wọ́n ti ń pọn omi yìí, èyí ò miracle water, ìyẹn Global Water tó wà ní Delta State, mo láǹfààní àti sọ wípé wọ́n ti ti pa, wípé wọ́n ń pọn omi tí kò ní àjọ, tí ò ní àjọ NAFDAC, tí ò ní òǹtẹ̀ NAFDAC. And again, NAFDAC wá sọ fáwọn èèyàn wípé wọ́n sọ fún general public pé omi yẹn fake ni, pé and again, kò sí nǹkan tí ń jẹ́ miracle soap anywhere, pé everybody ó avoid àwọn product bẹ́ẹ̀ láti máa rà. Now, ntọ́ wá tó gbé mi wá lónìí, because mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní tèmi, ntọ́ wá gbé mi wá lónìí ni pásítọ̀ kan tó wá jáde. Ṣe mọ̀ wípé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn èèyàn máa ń fẹ́ cheap popularity, wọ́n máa ń fẹ́ káwọn èèyàn máa wọn, wọ́n fẹ́ nǹkan tó máa trend wọn, all those things, because if that it is not the case, mi ò rò pé yẹ kéèyàn kankan jáde láti wá defend the Prophet Jeremiah, tí ì bá ṣe pé olè tí mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Now, pastor yìí wá jáde, ó pe àbí prophet ló pe rẹ̀ ní Prophet Ikuru. Ó sọ fún àjọ NAFDAC pé kí wọ́n tọrọ apology, "Apologize to the body of Christ or I will lead a protest of men of God against you," Prophet Ikuru tell NAFDAC DG. My own concern is, apologize to the body of Christ. I don't understand. Who is the body of Christ? Is he telling us pé Pastor Jerry àbí Prophet Jeremiah ní body of Christ? Ẹni tí ń pọn omi lásán fáwọn èèyàn, tí ń ta fáwọn èèyàn ní body of Christ? Ṣé Christ gan fúnra lára ẹ̀ kó tó di body gbùngbà tó wà láyé, ǹjọ́ ta anything fún ẹ̀dá Ọlọ́run kankan rí? Wọ́n gé tí èèyàn ó lè ńlẹ̀, ó lè padà, ǹjọ́ béèrè owó lọ́wọ́ ẹni tí wọ́n gé tí ẹ̀ wípé kí n tó lẹ etí ìpadà o, ó fún mi lówó o? Lélẹ̀ táwọn pásítọ̀ tí wàá máa sọ pé ó fẹ́ bímọ àbí ẹ ọ láwọn ètò àdúrà tó ṣe, ọ̀rẹ́ lè ọ̀rà tọ̀hún, ọ̀rẹ́ lè ó tún wá láwọn èèyàn kan tábọ̀ pé iye báyìí lọ́sàn-án, àwa la dá wọn mọ̀. Ṣé Jésù ṣe bẹ́ẹ̀? Ṣé Jésù sọ ìgbàlà di transaction? Ṣé Jésù gbàbẹ̀ tẹ́lẹ̀? Ṣé Jésù gba owó ọrẹ? Ṣó gbowó ìdá mẹ́wàá? Ṣé Jésù gbowó kọ́lé? Ṣé Jésù yọ ẹnikẹ́ni lẹ́nu? Lo and behold, Jésù nígbà yẹn, gẹ́gẹ́ bá a ṣe ka ìtàn ẹ̀, orí tábìlì kan lòun àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti ń jẹun. Mélòó nínú àwọn pastors wa, mélòó nínú àwọn prophet wa, mélòó nínú àwọn general overseers wa, mélòó nínú àwọn bishops wa ilé ń jẹun pẹ̀lú àwọn servant wọn? Mélòó nínú wọn ni wọ́n ń jókòó sínú same car pẹ̀lú servant wọn, lẹ́yìn security àti personal assistant tí ó bá wọn kó fóònù dání? Now, pastor yìí wá jẹ́ prophet yìí wá jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ìjọba ọ̀run ti di business.
Ó tiẹ̀ ti di business pẹ́, because a ti rí pásítọ̀ tó sọ pé òun lọ sọ́run, so káwọn ọmọ ìjọ kó wá, ẹni tó bá fẹ́ ràn òun sí Ọlọ́run, tó fẹ́ ràn òun sí Jésù tó jẹ́ daddy òun kan, fún òun lówó. Mo dáhùn pé then bóyá $1,000 ló ní kán máa san. Pásítọ̀ táwí ọ Photoshop picture rẹ̀ mọ́ sky, ó wá dàbí ẹni pé wà lójú ọ̀run lóòótọ́. Ńgbà tó ti mọ̀ pé ẹgọ̀, ńgbà tó ti mọ̀ pé dèdèrè ní ẹ rántí pásítọ̀ tó lòun amọ́tò wọnú ọ̀run. Ọ̀hún àsẹ́yìn ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Pásítọ̀ tó ní bó ṣe lọ lójú títì, òun kàn òun mọ̀ nǹkan tó kàn déédéé gbé òun kúrò, òun kàn sáà déédéé bá òun nínú ọ̀run, òun bọ́ lọ lórí ìtẹ́ mi tó jókòó sí. Àwọn pásítọ̀ yìí, àwọn prophet yìí, wọ́n ṣàmúlẹ̀ fún yín anyhow. Wọ́n mọ̀ pé ẹ wà gullible, òye kan kò yé, iye yín ò sí, iye yín ti ra, ọpọlọ yín ti kú, làákàyè yín ti parẹ́. So now prophet yìí now come out, ó ní tí DG NAFDAC kò bá bọ́ síta láti wá apologize fún body of Christ, ní máa lead the protest. I will be happy to see the protest and iye àwọn tí wọ́n kóra wọn síbẹ̀ that will call themselves men of God, because as far as I am concerned, there is nothing like men of God, because God doesn't appoint anybody on anything on this surface of earth. Men of God made themselves men of God. Àwọn tí ń pera wọn men of God lónìí, tí ń pera wọn léèyàn Ọlọ́run lónìí, tí ń pera wọn níránṣẹ́ Ọlọ́run lónìí, kò sẹ́ni tó fún wọn níránṣẹ́ kankan, kò sẹ́ni tó rán wọn níṣẹ́ kankan láti jẹ́. Àwọn ni wọ́n ń jẹ́ṣẹ́ ara wọn, àwọn náà sọ̀rọ̀ àwọn dìránṣẹ́ kankan. So gbọ́ nǹkan tó sọ, wọ́n ní the Prophetic Hall of Fame, Prophet Godwin Ikuru of Jehovah Eye Salvation Ministry is regarded as the prophet of the nation because he has exhibited his unmitigated support to the administration of Tinubu by praying for his government and showing unreserved support for his policies. He believes that Asiwaju Bola Ahmed Tinubu is a loving and kind-hearted father who accords respect and value to different religions and doesn't meddle into the affairs of other religions or treat them with disrespect, levity or disdain. He doesn't want anything that will bring restiveness and disrupt the peace of his administration. Prophet Ikuru is one prophet who has faced several condemnations because of his support for Tinubu government, as is always on his knees praying for the peace and progress of the nation. Now, Prophet Ikuru has berated the DG of NAFDAC, Professor Mojisola Adeyeye, for insulting the body of Christ by claiming that Prophet Jeremiah Omoto Fufeyin is not real and is using the name of NAFDAC to deceive Nigerians. This is a big insult to the body of Christ in Nigeria. As the prophet of the nation, I will not sit back and watch anyone ridicule the body of Christ. There are fake production, there are fake products, drugs, harmful drinks, and food everywhere in the country. NAFDAC has been very ineffective in discharging their duties. They have failed Nigerians to be very upright and honest. People are dying every day as a result of consumption of fake and harmful drugs, drinks, and food, and they have no solution to all this. Now, wani who made NAFDAC God over spiritual materials and items? Is NAFDAC spiritual organization? They lack the power to regulate the activities of the clergymen. It's insulting, denigrating, derogatory, and totally unacceptable. I'm not going to sit back and watch NAFDAC make a fool of the body of Christ.
And Adeyeye will have to apologize to the body of Christ, or I will lead a protest of men of God against you across the 36 states of the Federation, because the attack on Mercyland Deliverance Ministry is an attack on all Christians in Nigeria. A prudent and judicious person will be very careful when handling religious matters. Well, Prophet Nuru Abikuru, you are done well. But lo and behold, there is nothing like religious matter. There is nothing special in religious matter. Religious matter is as equal as every matter in this country, as far as I'm concerned. The reason I say that is, lọ́pọ̀ ọgbà a ti bá orí lọ́wọ́ pásítọ̀, a ti bá ẹ̀yà ara lọ́wọ́ prophet. Wọ́n ti rí, wọ́n ti bo òkú mọ́lẹ̀ sẹ́yìn ìkúlé church. Pásítọ̀ ti gbé èèyàn sówó, pásítọ̀ ti pa oríṣiríṣi àwọn èèyàn, àáfàá ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìmáàmù ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. So kí wàá lọ yàtọ̀ nínú ẹ̀? And again, ńbo lẹ ti bá nínú Bíbélì tẹ̀ǹkà wípé èèyàn máa ta ọṣẹ, èèyàn máa ta omi, èèyàn máa ta òróró, èèyàn máa ta àbẹ́là, tẹ́ wá sọ gbogbo ẹ̀ di business lórí social media? And I can't wait to witness such protest. Kádẹ̀ wá wo àwọn èèyàn tí yóò wá kóra wọn tẹ̀lé ọ lẹ́yìn, àwọn tẹ́lẹ̀ jọ jẹ́ business ventures like Prophet Jeremiah. Àwọn nìkan náà ló lè support ẹ nírú protest bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń sìn ní tòótọ́, tí wọ́n ń fọkàn sìn ní tòótọ́, àwọn tí ò ní aggressiveness láti kó nǹkan ọrọ̀ ayé jọ, àwọn tí ò kí ń flaunt cars, tí ò kí ń flaunt ilé, tí ò kí ń flaunt jet, àwọn yìí ò ní ever follow yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin prophet of boom, prophet of doom, tó jẹ́ wípé aggressiveness yín based lórí material things. You are just too materialistic. You want to have this, you want to have that, you want to gain this, you want to gain that, gain that. Lórí èrò yín, torí pé ẹ ní àwọn gullible followers tẹ́ ẹ̀ ń rí tú jẹ lóòrèkóòrè gẹ́gẹ́ bí iṣu, ẹ ti nígbàgbọ́ wípé ẹ ti ní control over everybody, and calling yourself or being a prophet or being a pastor or general overseer or bishop, your thought is that it has turned you to demigod or vice God or deputy God. Ẹ ó ẹ ti sọ̀rọ̀ ayé di igbákejì Olódùmarè. So èmi wá wo ìgbà tí Director General NAFDAC tí ó apologize sí Body of Christ. Ńbo ni Body of Christ gangan wà? Ńbo lẹ gbé sí? Sẹ́ẹ̀ tí wú kúrò ní Israel ni sẹ́yìn lẹ́sìn ni? Because àwọn ará Israel gan padà rókù Jésù. Ó ti jíǹde ńjọ́ kẹta, ó ti lọ síbòmíì. So ńbo wá ní Body of Christ wà? Well, yóò wù mí tẹ́ bá lè fún mi ìṣẹ́jú kan, mo padà bọ̀, ẹ jọ.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
NDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT Doorstep Delivery Service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product Sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́, àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ̀lẹ́tẹ̀lẹ́, ẹfọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wàyí o.
Àyà mi ni ò gbé.
Well, ẹ káàbọ̀ padà. I expect protest ṣá. Mo ò rí àwọn tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run wọ̀nyí bá wí. Ìwọ mo rí bá wí. Bó ṣe wà nílìkì ló wà ń gbàǹjà, everywhere ni wọ́n wà. Wọ́n kún Èkó, wọ́n pọ̀ rẹpẹtẹ ń Ìbàdàn, Ìbàdàn gan nílé wọn. So tí wọ́n ń buta lára yín, especially ẹ̀yin tẹ́ wà lókè òkun, lọ dé òtútù mọ́ra, lọ ṣiṣẹ́ ẹ̀gbin, pawó jọ kó fún wọn. Wàhálà lé ayé tiẹ̀ nìyẹn. Anybody tí ó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run wípé Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan, lóòótọ́ kọ́ lọ́mọ dà wá láàmú o, ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ, wọn ò rí dààmú, fúnra lára wọn ni wọ́n ń dara wọn láàmú. Mímọ béèrè wípé daddy ẹ sọ́nà fún mi, mummy ẹ sọ́nà fún mi náà fi kóra wọn sínú ogun, because jẹ́jẹ́ làwọn tó ní kán sọ́nà yìí jókòó wọn. Ìwọ ló ń fúnra lára ẹ mú fóònù ẹ, tó o tẹ nọ́mbà wọn sórí ẹ, tó o dẹ̀ pè wọ́n. Anything tán bá wá kó bá lé ayé ẹ, àfọwọ́fà tiẹ̀ ni, because as far as I'm concerned, Ọlọ́run tó dá wọn ló dá mi. Nobody special, kò sẹ́ni tó special lọ́dọ̀ tèmi, be it general overseer, Be it bishop, be it pastor, be it prophet, nobody is special than me. Bọ́lọ̀ ń bá ṣe dá mi ló ṣe dá wọn. Ìyá lóyún mi, ó lóyún wọn, wọ́n bí mi, wọ́n bí wọn, wọ́n sọ mí lórúkọ, wọ́n sọ wọ́n lórúkọ. Àwọn ní packaging, èmi ò ní packaging, because àwọn lè package irọ́ àti ẹ̀tàn, èmi ò lè package irọ́ àtẹ̀tàn. Bóyá màá wá padà wá lọ́la o, sọ fún wípé Ọlọ́run ti pè mí o, ṣùgbọ́n báyìí Ọlọ́run ò tí ì pè mí. Mo dẹ̀ dá ìnọ́mbà Ọlọ́run, kò pick ẹ̀. So bóyá yóò pè mí náà, èmi náà rí bí máa jẹ́ tọ̀ ìtọ̀ yìí, wọ́n rí bí máa ta omi fún yín, wọ́n rí bí máa ta apple kan fún yín ní ₦20,000, wọ́n rí bí máa ta. Àwọn ẹlòmíì máa ń ta ẹyìn, ẹyìn lásán. Àwọn ẹlòmíì sọ pé kẹ́ wá já ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan ₦5,000. Ńgbà tí n tán dì mí, ńgbà tí mo rí ọ̀gẹ̀dẹ̀ gidi tọ́pọ̀ gan tán máa tà fún mi ₦500, ìwà wá já ẹyọ kan ní ₦5,000, ǹdẹ̀ wá nígbàgbọ́ pé ọ̀gẹ̀dẹ̀ kan yẹn máa solve problem mi lóòótọ́. Lo and behold, do you know wípé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí? Ìgbàgbọ́ yẹn ló fáwọn èèyàn kan ní confidence pé àdúrà wọn ń gbà. Ẹlòmíà lòun ò lè stop láti máa sàǹdá mẹ́wàá because ó máa ń rí èrè ẹ̀. That is to that person. Èmi náà tí mi ò san ìdá mẹ́wàá rí, mò ń rí èrè ẹ̀ because anybody ọ̀nà owó mi anyhow. Tí n bá fẹ́ fún èèyàn lówó, mọ̀ kí mo fẹ́ fún èèyàn lówó fúnra lára mi, mi ìsàndá mẹ́wàá rí, ń dẹ̀lí ever san tá yóò fi parẹ́, because mo mọ̀ pé ẹni tí n bá san fún ni yóò náwó mi. Ó possible kó jẹ́ pé ìdá mẹ́wàá mi ló máa bọ́ sí owó tí wọ́n fi pẹja òkú èkó sí kòkò lálẹ́ ọjọ́ náà. So mi ò ní èèyàn kankan tí mo fẹ́ fún ní ìdá mẹ́wàá. Málákàì ni wọ́n ń kà fún tí wọ́n fi sọ wípé ẹ tó bá sàǹdá mẹ́wàá, Ọlọ́run bá kòkòrò ajẹnirun wí lórí iṣẹ́. Àwọn kan tó ní Ọlọ́run ò ní fi bá kòkòrò ajẹnirun wí o, Ọlọ́run fi bùkún sí èèyàn ni o. Àwọn kan tó ní ìdá mẹ́wàá ò túmọ̀ sí bùkún, ẹ̀ka orí ni. Ṣùgbọ́n lápá kan nu Bíbélì ọ̀hún, ó sọ wípé ègbé ni fún ẹni tó mú ìdá mẹ́wàá rẹ̀ kọjá ilé aláìní tọlọrí ìfẹ́ tó ní. Mọ̀ majority wa tá à ń san ìdá mẹ́wàá lónìí, àwọn tó ní náà là ń san fún. Ẹni tí ò ní ní ìdá mẹ́wàá wà fún. Ó ní kóúnjẹ bá lè pọ̀ nílé mi. Àwọn alárìnkiri ti wà tipẹ́tipẹ́, àwọn tó ń pè ní monk ti wà tipẹ́tipẹ́, àwọn èèyàn bíi Fúlàní darandaran ti wà tipẹ́tipẹ́, because gbogbo ní Bíbélì tó ka wọn, wàá rí i pé ṣé àkọ́ṣe wọn iṣẹ́ ẹran sísìn ni. Tẹ́ wá nígbàgbọ́ wípé Fúlàní nìkan ló yẹ kó máa sin ẹran, iṣẹ́ ẹran sísìn ní iṣẹ́ àkọ́ṣe. Lẹ́yìn iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ẹran sísìn ló tún kù. Jacob ń sin, Jacob ń ṣàgbẹ̀, Ísọ̀ ń sin ẹran, Kéènì ń sin ṣàgbẹ̀, Kéènì ń sin ẹran, Abel ń ṣàgbẹ̀. Látayébáyé, bọ́ ọ bá fẹ́ sìn mí nísìnyí, ó bá mi sin ẹran fún iye ọdún báyìí, ń wà fún ọ ní abo kan àtakọ kan, mo yàṣẹ́ fún ọ nìyẹn. Bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn. So àwọn èèyàn tí ń rìn káàkiri, wọn ò ní specific destination. That is number one. So for that, wọn ò ní kòkó ọbẹ̀, wọn ò rí gáàsì fàdá níbi ìtàsìkò yìí, wọn ò rí pot kó dání. Níbi tóorùn bá ti bá wọn ni wọ́n ń sùn, ntọ́wọ́ wọn bá bà ni wọ́n ń jẹ. Irú àwọn wọ̀nyí, àwọn ọmọ aláìníyá aláìní bàbá ti wà látayébáyé. Irú àwọn wọ̀nyí náà ní kẹ́ ẹ kó nǹkan sí, kẹ́ ẹ kó ìdá mẹ́wàá nínú orí oko yín. That is, ńgbà tẹ́yìn ti ní ànító àníṣẹ́kù, ẹ wá da sí mẹ́wàá, ẹ kó dá kan ńbẹ̀, ẹ kó wá sí ilé ìṣúra. Ilé ìṣúra níbi tá à ń tọ́jú nǹkan sí. Ilé ìṣúra níbi tí wọ́n ń tọ́jú orí oko sí. Ó máa bá pineapple ńbẹ̀, ó máa bá apple ńbẹ̀, ó máa bá ọ̀gẹ̀dẹ̀ ńbẹ̀, ó máa bá bẹ́pẹ́ ńbẹ̀. So táwọn yẹn bá ti rìn débẹ̀, kí wọ́n kàn rí bẹ́pẹ́, kí wọ́n dẹ̀ gbé ìbẹ́pẹ, kí wọ́n bẹ̀bẹ̀ ìbẹ́pẹ jẹ́ láti tó kán fi nǹkan sínú kán tó tẹ̀ síwájú ìrìn àjò wọn. Torí nǹkan ṣe ń fi síbẹ̀ nìyẹn. Bọ̀ ní Nàìjíríà, gbàtọ́ yá, wọ́n máa ń gba èrè oko ńgbà tí ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ṣe bá rántí dáadáa, àwọn ìyá wa, bàbá wa, wọ́n bá wọn pásítọ̀ mú ṣubọ̀ látoko, wọ́n fi wọ́n su ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀gẹ̀dẹ̀ páráǹtà, wọ́n bá wọn gbé bọ̀, wọ́n fún wọn ní rú, wọ́n fún wọn lẹ́fọ̀ọ́ ọ̀rọ̀wọ́, wọ́n fún wọn lẹ́gbòyìn, wọ́n fún wọn lépo pupa. Ṣùgbọ́n àwọn pásítọ̀ ewu ìgbà ìkẹyìn ni wọ́n wá monetize ẹ̀. Kí ni ìdí tán fi monetize ẹ̀? Ni pé ńgbà táwọn èèyàn bá ti gbé èrè oko fún wọn tó bá ti pọ̀, instead tó fi yẹ kí wọ́n fi tọrẹ fáwọn èèyàn, gbogbo àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí táwọn nìkan dàyà kọ yóò wá bàjẹ́ sínú ilé wọn náà. Wá fi suggest pé instead tí kinní fi ń bàjẹ́, Ká tó jẹ̀sùn kan tán, wọ́n ti gbé mi dé, iṣu ó ti bẹ̀rẹ̀ sí jẹrà. Meanwhile, wọ́n ka Bíbélì wípé kí ọ̀ka fún ẹni tó ní kó fún aláìní. No, àwọn ò ní fi tọ́dọ̀ wọn tọrẹ, torí pé wọ́n á ń bàjẹ́ yẹn. Àwọn nìkan náà fẹ́ dàyà kọ́ ìjẹ́wọ̀bìà, oníjẹwọ̀bìà, oníjẹtaṣọ òṣòro ni wọ́n, ọ̀kánjúà ni wọ́n, gbogbo ilé ayé wọn wà mọ́yà. Torí ẹ̀ náà ṣe monetize ẹ̀ bí ẹ kúkú sọ́dọ̀wọ́ ìdá 10 nínú salary ẹ ló bá gba 30,000, ló kó 3,000 ní envelope, ló kó lọ fún wọn náà, tó máa sọ pé kó value ọjà tó ń tà lóṣù, iye èrè tó jẹ́ ń bẹ̀ ló máa san ìdá 10 ẹ̀, and you are gladly giving them, torí pé kọ́kọ́rọ́ orí ẹ̀ ti sọnù, torí pé ò ní rònú, torí pé ọsọ èèyàn ẹlẹ́ran ara di ọlọ́run tiẹ̀. Àwọn wa ń gba ìdá 10 ẹ̀, wọ́n wá fi ń gun exotic cars. Mo rí Pásọ Jeremiah yẹn tó post pẹ̀lú new Mercedes Benz car, ọ̀sàrà ọkọ̀ tuntun. Owó ìwọ́tọ̀ ọgọ̀ ni. Ọlọ́gbọ́n ò ní rí nǹkan jẹ bí òmùgọ̀ bá gbọ́n. Wẹ́ẹ̀ làkàndá ló rọrùn lẹ́nu bíi tẹ́jọ́ káwọn wí ní tiwa, àwọn ọ̀dẹ̀ ní yé sọ. Bàbá wí, bọ́ bá gbọ́ déédéé, bá a wí tọ̀dẹ̀ gbọ́ déédéé. So there is nothing like body of Christ and there is nothing like men of God, men of themselves, men of their parlour, men of their church, because you can't say that in front of any Muslim person. Kó sọ pé body of Christ níwájú àfa, kó sọ pé body of Christ níwájú imam, sọ pé men of God níwájú mùsùlùmí, kò ní dán lóhùn o, because he or she doesn't believe in what you believe in. Wọ́n á sọ fún ọ pé Ọlọ́run tiẹ̀ kọ́ ni àlà tàwọn, because ẹ ti dojú gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Majority yín ń pe Jésù ní Ọlọ́run, lẹ́tùmọ̀lẹ́ máa yí papọ̀ yẹn, bàbá ó ti di ọmọ nínú bàbá, bàbá nínú ọmọ. There is nothing like that. My father remain my father, I remain myself, my children remain my children. Kálẹ̀ ẹ̀kọ́ papọ̀ ní àrífín ò ní wọ ìjọ Christian, kò ní wọ Christianity. Ẹ̀yin lẹ̀ majority yín ní pé Jésù ní Ọlọ́run, ẹni tí wọ́n bí tó wá sílé ayé tó tún padà kú ńlẹ̀ ń pè lọ́lọ́run. Ọlọ́run remain Ọlọ́run, Ọlọ́run tó dá ayé àtọ̀run, tó fẹ́mi àtẹ̀yìn lẹ́mìí tá a fi ń mí, tó járí ìmọ́lẹ̀ tòní, tó tún máa ti ìmọ́lẹ̀ tó bá tún dalẹ̀, yóò tilẹ̀kùn ayé tó bá tún dalẹ̀. Èmi àtẹ̀yìn yóò tún sùn papọ̀, a máa kú, a máa sọ pé a sùn, because ó dìgbà tá a bá jí láàárọ̀ la ká tó mọ̀ bá a tó ń sẹ̀mí àbá àsẹ̀mí mọ́. Ọlọ́run yìí nìkan náà lọ́lọ́run. Àwọn Muslim àwa sọ pé Ọlọ́run tí ní Ọlọ́run tí o, Allah lọ́lọ́run tàwọn. Ignorant náà ló fà á, ignorance ló fà á, because this same God náà lájọ ń dárúkọ, ọ̀nà tá a fi ń pè lọ́yàtọ̀. Any Muslim tó fẹ́ sọ fún wa wípé Islam ò relate mọ́ Christianity, ó gbọ́dọ̀ sọ ibi tó ti rí Sulaiman láìsí Solomon. Ó gbọ́dọ̀ jẹ́ kó yé wa ibi tó ti mú Ádámọ̀ jáde láìsí Adam. Ó gbọ́dọ̀ jẹ́ kó yé wa ibi tó ti rí Dáúdà tiẹ̀ yọ láìsí David. Ó gbọ́dọ̀ ṣàlàyé fún wa ibi tó ti rí Mariam láìsí Mary. Ó gbọ́dọ̀ jẹ́ kó yé wa ibi tó ti rí Noah, ibi tó ti rí Ibrahim láìsí Abraham. So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó bá ti wá lè ṣe bẹ́ẹ̀, kó mèṣọ́nu, kó panu mọ́, kó jẹ́ kí ẹlẹ́sìn ó practice ẹ̀sìn wọn. Àwọn wèrè tí wọ́n sọ church di business, àwọn là ń sọ̀rọ̀ nípa wọn. Àwọn èèyàn kan wà ní tòótọ́ tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ní tòótọ́, tí wọ́n ń sin Ọlọ́run ní tòótọ́. Èrò kì í pọ̀ ní church wọn torí pé wọn ò ní parọ́ fún ọ, ò ní ra omi lọ́dọ̀ tiwọn, ò ní ra ọ̀gẹ̀dẹ̀ lọ́dọ̀ tiwọn. Ìgbà tá a mọ̀ tán máa ń ta nǹkan rí oko náà nìkan lọ́jọ́ ìkórè, ọjọ́ ìkórè láti fi pawó sínú church dẹni. Ìgbà yẹn làwọn Celestial máa ń ta ọjà bàṣà, ọjà tó wọ́n ju owó ẹ̀ lọ. Wọ́n lè sọ pé kẹ́ ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀ kan sírí ọ̀gẹ̀dẹ̀ kan ní ₦50,000, and you will gladly do that because ọjọ́ ayọ̀ ni, ọjọ́ àjọ̀dún ni. Ṣàṣà làwọn churches náà tí kì í ti ṣe bẹ́ẹ̀, tí Celestial nìkan ló common. Wọ́n á ta apple bẹ́ẹ̀, àwọn Catholic náà máa ń ṣe bẹ́ẹ̀. So gbogbo àwọn yẹn pé lọ́jọ́ àjọ̀dún, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Ṣùgbọ́n ká sọ di ṣé extortion by pretense ní ká pè é? Omi yìí o, a ti gbàdúrà sí o, Irú tómi Pastor Jeremiah yẹn, Prophet Jeremiah yẹn, kí ló yàtọ̀ nínú ẹ̀? The same ibi tán ti ń pọn Global Water náà ti ń pọn Miracle Water. Label ara ẹ̀ nìkan ló yàtọ̀. Ike the same thing, omi the same thing. Àbí torí pé wọ́n ti kọ Miracle Water sóhun, ṣé omi tí ń jáde nínú bọ́ọ̀ yẹn ti wá change sí miracle bó ṣe dénú òkè? And they were selling it ₦3,000 fún individual bottle water ẹyọ kan. Njọ bottle water ti di ₦2,000 pack ni mo ti sinmi àti máa rà á, pé kọ́ ló ń kọ bottle water àti ike inú ẹ̀ àtomi àti ike tó yí ká. Màmá ra pack dẹ́ẹ̀ tẹ́lẹ̀ sílé. Mo rà last 900, mo rà 1,001, ó di 1,200, ń bọ̀ yẹn ló di 1,700. Olómi bottle water 12, 1,700, 1,800, 2,000. Mo ní kọ́ máa gbé bẹ́ẹ̀, mo yọ̀ǹda. Omi odò lámúdàgbà àdẹ̀ torí ẹ̀ kú. So kí ni tí mo ń gbìyànjú àti sọ ni pé ìwọ ló ń jẹ́ kí investment ti church kó máa gbèrú sí i, torí pé òun fún ọ ní hard earned money ẹ. Bóyá lásìkò tí pé wá wọ̀n yìí, bóyá kọ́kọ́rọ́ orí wa lè ṣiṣẹ́ díẹ̀, bóyá a lè láròjinlẹ̀ díẹ̀, bóyá a lè ní làákàyè díẹ̀. But lo and behold, epo wọn, epo ọ̀wọ́n, àwọn èèyàn kan lówó lọ́wọ́, ọ̀pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀, ọ̀pọ̀ ńlẹ̀ bí yanrìn òkun. They can spend it anyhow. Mi wàá fẹ́ kí wọ́n copy wọn. Ìwọ tó jẹ́ pé òun làkàkà, òun gbìyànjú, òun ṣe agbára kó o tó rí owó tùjọ, kó o tó rówó gbọ́ bùkátà lé ẹ, kò yẹ kó o tún máa ya ọ̀pá tọ́rọ̀ dáná inú, kò yẹ kó o máa ṣẹ́gun náà, kó o máa da fi kó o máa sọ fìlọ̀ káàbọ̀ nù. Àánú Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀. Well, ọ̀tán lẹ́nu ó kù níkùn. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idán, Barrister Idán, àfi TV sí later. Barrister Idán TV yóò di Barrister Idán TV, ó máa rọrùn láti locate. Ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi tẹ́ ẹ fẹ́ máa gbádùn Bíbélì, audio Bible, audio Yorùbá Bible ní èdè Yorùbá tó yanrantí tí gbogbo tí mẹ́bí ó fi yé yín dáadáa, ẹ subscribe sí YouTube channel mi, Yorùbá Audio Bible, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Yorùbá Audio Bible, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjùwàṣe o.